Yorùbá bò wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní í pẹ́ lórí ìkúnlẹ̀ o. Ohun tí gbajúgbajà òṣèré fújì ní Mayegun General Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn ṣe gan-an nìyẹn. Ọkùnrin náà ti jáde sí gbangba wálíà o. Ó ní kí gbogbo ayé pátá, pàápàá ààrẹ orílẹ̀-èdè yìí àti Ọláìtàn arábìnrin tó wa bàálùú tí rògbòdìyàn ti ṣẹlẹ̀, pé kó foríjì òun, nítorí pé òun kábàámọ̀ yìí pé òun tóun jẹ́ aṣojú orílẹ̀-èdè yìí gidi tí òun ti fi bíi 50 ọdún wá ìlọsíwájú àti mú orúkọ rere bá orílẹ̀-èdè yìí nírú ìwà báyìí wá ṣẹlẹ̀ lọ́wọ́ òun. Ó lóun kábàámọ̀, ó sì ká òun lára gidi gan nítorí pé aṣojú orílẹ̀-èdè yìí tó mọ ìwúlò kéèyàn jẹ́ ọmọlúàbí ni òun. Ọkùnrin náà ní lóòótọ́ lóòótọ́, nígbà tóun dé pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe lọ́jọ́ náà, pé ọ̀nà méjì ni wọ́n ti yẹ kíní ike tó ń gbé dání wò, tí wọ́n sì rí i pé omi ló wà ńbẹ̀. Ó ní ìdí tó fi máa ń gbé ike yìí káàkiri ni pé òun ní àìsàn kan tó jẹ́ pé ó máa ń gbẹ omi lára òun, tóun kò bá sì mu omi, nǹkan míì lè ṣẹlẹ̀. Nítorí ẹ̀ gan lòun ṣe máa ń di omi káàkiri. Ó lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ ni wọ́n yẹ̀ wò tí wọ́n sì rí i pé omi ló wà níbẹ̀ o. Ṣùgbọ́n nígbà tó ń dé ẹnu ibi tí òun ti wọ bàálù, ibẹ̀ gan ni gbẹgẹdẹ ti gbiná. Ibẹ̀ gan náà ni wọ́n ti sọ yìí pé àwọn tó fẹ́ wo kinní ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Ohun tó bí òun nínú gan ni tó ń sọ pé àá, èèwọ̀ wa ni àá, ìgbà tó ṣe pé wọ́n lè mú òun, kí ló dé tó fi jẹ́ pé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ fẹ́ wò ó? Ṣùgbọ́n ṣá, òun fi dá gbogbo ayé lójú pé kò sí ọtí nínú ike pẹlẹbẹ tó ń gbé kiri ọ̀hún. Ó ní àdánwò tó dé bá òun ní ló mà sọ òun di ẹni tó ń gbómi káàkiri. Ó ní mo fọlọ́run búra, Àyìndé o, Ànábì Muhammad, bàbàtà bàbàtà bàbàtà, omi ló wà ń bẹ̀, omi ló wà ń bẹ̀. Ẹ foríjì mí, gbogbo ọmọ Nàìjíríà, ẹ foríjì mí, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ foríjì mí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ló tún tọrọ àforíjì lọ́wọ́ awakọ̀ bàálù yìí. Gbogbo ọmọ Nàìjíríà ṣe rí i pé Olúayé General Mayegun the First ó ti ṣe ohun tọmọlúàbí ṣe.
And the content of my cup was screened. Need to say I have any content in the cup. Until I got to the lounge while awaiting the boarding of the aircraft, I pour water in it because of my health situation. I need to be sipping water because I'm dehydrated, as recommended by doctor to me. Like I said, I take full responsibility of all incidents. Once again, I seek forgiveness from Mr. President, the Commander-in-Chief of the Federal Republic of Nigeria, who is also my father and father of the nation, the Honorable Minister for Aviation, the pilot, the airline staff, passengers, and above all, my fans across the globe, my family, for the incident. My love for the country is unshakable. I am still the darling ambassador of our nation, and I'll continue to carry the banner of this great country everywhere all my life. Thank you once again. Please accept my apology.
Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará, ẹ̀ mọ́ wá o wá o, ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wa, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.